Jẹ́ ìyá mi, àbí torí ó jẹ́ ọ̀rẹ́ mi, àbí torí ó jẹ́ àbúrò mi, kí wọ́n máa bò ó. No, I don't do that. And anybody that knows me will tell you, oh, bá jẹ́ family mi, if you need to be scolded, I'll scold you. That doesn't mean I hate you. That doesn't mean we cannot be friends again. Am I communicating? So, ṣé ń gbọ́ mi? Now, nǹkan kan ṣẹlẹ̀ lánàá. Because èmi jẹ́ ẹlẹ́ran ara, mo dẹ̀ ní human feelings gan. Mo dẹ̀ sọ fún yín pé, ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ sọ fún yín pé ìjà tá à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, ìjà justice for Mohbad, I don't hate anybody. Bí bó ṣe yé mi sí ni mo ṣe ń ṣe. Tó bá di ọ̀la tíjà bá tán, ìyẹn ò sọ pé marimu mi máa tánù. Ìyẹn ò sọ pé anybody tó wà involve nínú ikú Mohbad àti sọ tiwa àti fi òótọ́ wọn sáwọn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn ará àgbáyé tó ń wò wá. That is my mission. Am I communicating? Now, that is not the bone of contention now. The bone of contention is there is this viral video that was going about yesterday regarding Mama Mohbad àti Àdúrà àti àwọn ọmọ méjì tó pè ní ọmọ Blessing. Am I communicating? Mo fẹ́ jẹ́ kẹ́ disregard the video yẹn bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Olórí burúkú àwọn family àwọn apọkọjáyé group, àwọn ló lọ ṣe fídíò yẹn. It was a planned video. I am telling you for free now. It was a planned video. Ṣé rántí pé ní last week wọ́n sọ pé ìyá Mohbad nídìí owó ilé? Ṣé rántí? Wọ́n sọ pé wọ́n ti lé bọ́ta nínú ilé tó ń gbé. Ṣé rántí tí mo fi bọ́ta pé ẹ má dáwó fún o? Ṣé rántí tí mo sọ pé ẹ má dáwó fún o? Last week ó ti lọ gbalé o, mi ì mọ ibi tó gbalé sí. Ṣé rántí? Mo ná ti lọ gbalé pé even gan ìgbà tó fẹ́ lọ fún Wùnmí ní lẹ́tà kó fi provide rẹ̀ fún DNA, ìgbà tó débẹ̀ tó béèrè Àdúrà, bí Àdúrà sọ new address Wùnmí fún wọn, wọ́n dé Àdúrà lọ bá mọ́mí ẹ̀ tó ilé tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà. Ṣé ń gbọ́ mi? Now, ibi tá ti máa mọ̀ pé wọ́n act script yẹn ni. Báwo ló ṣe máa gbé fídíò sójú èèyàn straight? Ṣe máa pé kò ṣe pé nìyẹn pick fídíò, kò pick picture yẹn ní corner, kò pick ẹ̀ níbi tó ti ní rí, ó dúró sọ̀kan wọn ni. Ẹ bá mi mú yẹn dání. Number one. Number two, ìgbà tí ìyá Mohbad fẹ́ rìn tó rìn lọ síwájú fídíò yẹn, ẹni yẹn pa. So definitely it was all a acting attempt. And from the reliable, reliable source, somebody inboxed me. Phone mo bọ̀, ẹ jẹ́ kí n wò. Mo ní inbox yẹn bí tí màá kà fún yín sìn. Ẹnìkan wà nínú ọjà yẹn lánàá ìgbà tó ṣẹlẹ̀. Màá kà nǹkan tó sọ fún yín. Màá kà fún yín. Ẹ fún mi one minute. Mo ń bọ̀, ẹ hold on. Okay, Yeye Judy, I'm going to talk about it as well. Yeye Judy, don't worry. Yeye Judy, you see those women's group? They are manipulative miscreants, manipulative fools, bunch of lunatics. Ibi tó ẹ má worry, I'm gonna ma mo fẹ́ sáré ka ẹnìkan inbox mi ládọ̀ọ́ tí kinní ẹ ṣẹlẹ̀. Ẹni yẹn wà nínú ọjà yẹn, ó dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Mo ń bọ̀, mo fẹ́ kà fún yín ni kó bá rẹ̀ pé Bukky make it, ó make it up. Ẹ hold on. Ẹ hold on, ṣe ti gbọ́? Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ ṣáà bá mi hold on, ẹ má bínú. Ẹ má bínú o. Mo fẹ́ ka message tẹ́ni yẹn send sí mi. Ó ti jẹ́ kí n tètè bọ́ta ṣe fídíò yìí, but mo ń ṣe àwọn findings kan ni. Mo ń bọ̀. Ò tíyàn bá nídìí nǹkan lílé máa máa ṣe yánmọyànmọ, kí ló ń ṣe kíní ìsìn? Please bear with me. Ẹ jẹ́ kí n lọ change kíní yẹn, ń bọ̀. Ẹ má bínú, please. Òun náà ní kí ló tí message ò yọ ń bẹ̀. Please kindly bear with me, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ ka message yẹn fún yín ni, ẹ jọ̀ọ́. Oh, Jesus. Ń bọ̀. Oh.
I'm so sorry, please. I'm so sorry. Don't think I'm not organized. I'm a very organized person. Mi mọ̀ kọ́ tí kinní ṣe ń ṣe báyìí fún mi. Okay. Yeah. Mo máa kà fún yín sí ìṣẹ́ ti gbọ́. Ẹ hold on. Ẹ hold on fún mi ṣe gbọ́. Mo ń bọ̀ o. Messages pọ̀ nbí ṣe ti gbọ́. Messages pọ̀ nbí gan. Now, yes, message yẹn ni. Good evening, sis. Ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ o. Ẹni tó send message sí mi yẹn ni. Ó ní, "Good evening, sis. A kú ọdún o. Ìyá Mohbad is now living in Ota. I saw her in the market yesterday with my two eyes. As a matter of fact, there was somebody recording them. They were talking to that person. Ní pé ṣó ti ṣe tán? Ṣó ti ṣe tán?" The person, I didn't even know. I thought pé, ẹni yẹn sọ pé, I thought they were trying to make a video to send to somebody. Ṣé ń gbọ́? But it was later when I saw the video online. That was when I remembered that no, there was somebody that they knew there that was recording them. Why are Wunmi's supporters putting out different narrative? I saw Mama Mohbad. I didn't even know that the boy and the two children, the boy is Adura and the two children are Ibukun's children. But I know Mama Mohbad because I have seen her severally on social media. I saw her with my two eyes, with the person recording and the person they called Adura and the two children. Now, sis, truthfully, Iya Mohbad look like Ebina. Ọlọ́run gbọ́. That was the message. Now, kí ni mo fẹ́ fàyọ? Kí ni Wùnmí àti àwọn tó ń ṣe kíní ṣọ́ fẹ́ kú ni? Ṣáyé wọ́n fẹ́ bàjẹ́ ni? Can you see the length they are all going? Just because you want to put different narrative to people out there. Ṣáwọn people yóò ro àtúbọ̀tán ni? Now ẹ jẹ́ kí n sọ̀kọ́ tó ṣẹlẹ̀ fún yín. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí, ṣe rántí pé ó bọ́ta ní last week tó gbé account ẹ̀ sílẹ̀ tó sọ pé kó dáwó fún ìyá Mohbad? Ṣe rántí? Ṣe rántí pé mo bọ́ta? Mo sọ fún yín pé kẹ́ má dáwó yẹn. Ipe owó wo ló fẹ́ dá? Number one, tútù fún yẹn. Prophet kan tó like social media báyìí tó máa ń ṣe fake miracle. Ó fún ó gbé 10 million fún wọn jọ́ tó lọ. Senator sex shop ó gbé envelope fún wọn gbà tó lọ. Having said that, donation tó dá sórí GoFundMe, ẹ bá mi pè àwọn failed actress méjèèjì, Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó, ẹ bá wa pè wọ́n, owó tó ń dá sí GoFundMe ta lọ kó fún. Now, ṣé gbogbo yín rántí pé wọ́n ní kó dáwó fún ìyá Mohbad tí mo fi cast wọn pé ẹ má dáwó, ilé tó fẹ́ gbà yẹn wọ́n ti gbà á? Ṣe rántí? Ṣe rántí pé mo sọ bẹ́ẹ̀? Now, kí ni mo wá fẹ́ sọ? Ìgbà tó rí pé yẹn ò work, wọ́n wá ní kó lọ act. All what you saw yesterday was acting. Please, I will implore every one of you. I beg you in the name of God. I have been on this social media for decades. Over 15 years. Yeah? When I'm making my video, if not because of Mohbad's death, tí ò bá ṣekú Mohbad, kò sẹ́ni tó ń jẹ́ Wunmi's family. Àmọ́ Mohbad gan, àmọ́ àwọn family wọn. Mo kàn put eléyìí fún yín ni o. Mo fẹ́ sáré sọ nǹkan kan sìn. Èmi ti wà nínú game yìí for donkey years. I've been bullied. They've done a lot of things to me. Yeah? So when you come online, when I'm making a video, when you're now telling me one non-entity, one liar, one hypocrite called Onipomo, kẹ́ wá sọ pé ó ń ṣe show fún mi, you are disrespecting me.
You are disrespecting me, please. You will not see me coming out to respond to lunatics. The only time Mama fi wọ́n pa ni. But when I'm making a video now and you are telling me Karimo is online dragging me and rubbish me nìyẹn now. Ah ah. Karimo, ẹ wá ń sọ fún mi. Ó máa jẹgba ìná, ó ti jẹ́ kẹ́ mọ̀. Ó bú mi kò bú mi, ó máa jẹgba. But when you now come online to be telling me she's dragging me and disrespect me and rubbish me and fi mí wọ́lẹ̀. Ah ah. Ṣé tàì fi ní pé ní tàì fi yan pé yan ní? Ẹ gbọ́ ni BJ, èèyàn kan tí gbogbo ayé pè ń people. Ìdààmú social media. Ẹ gbọ́ ni. Ẹ wá ní Kàrímọ́, wèrè tó fẹ́ fi mí kọ́rọ̀ sọ. Ẹ Kàrímọ́ ẹlẹ́nu irú, ẹlẹ́nu irú. Ìyẹn lẹni kémi máa dá lò. Ó máa máa jẹgba lójoojúmọ́ lọ́wọ́ mi. Because she's been busted, she's pained. So don't come online and tell me Karimo is insulting me. No, you are disrespecting me. Ah, èmi ò ń dá wọn tí ò lógo lóhùn. Mi ò ń dá wọn non-entities lóhùn. Mo ń dá wọn wèrè lóhùn. I choose my battle, and my battle is Wunmi. Wunmi kó lọ ṣe DNA. Kí Wunmi dẹ̀ sọ fún wa nǹkan tó pa Mohbad. That is my mission on this platform. Ìjọ tí Wunmi bá ti sọ. Ìjọ tí Wunmi bá ti sọ, mo end justice for Mohbad nìyẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé Kàrímọ́ tó fẹnu ara ẹ̀ sọ pé òun ò mọ Mohbad until 6 months kí Mohbad tó kú? Kí nìyẹn wá fẹ́ sọ? Mo ti cast ẹ̀ nínà. Òun ṣe mí, òun gbà mí, ó wá sọ̀rọ̀ family ẹ̀ fún mi, mo wá tó ẹ láṣìírí, ẹ wá ló ń ka. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Please, don't talk about, don't tell me she's insulting me. Ó ti jẹ́ kẹ́ mọ̀ pé ó máa jẹgba eventually. Ó ti jẹ́ kẹ́ mọ̀. Ẹ má worry, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ṣé ń gbọ́ mi? Thank you, Yeye Judy. I'm focused. Ṣé rí gbogbo àwọn non-entities, àwọn wèrè, àwọn olórí burúkú àtàgbàtọmọdé tó ń sunkún kiri yẹn? They are distractors. And by now, ó jẹ́ kẹ́yìn followers mi, kẹ́ ti mọ̀ pé I don't get distracted. I'm a focused person. Let anybody talk, let anybody say anything, let them bully me as long as they want. I don't want to be distracted. Ó ti jẹ́ kẹ́ mọ̀ yẹn fún mi. Ìgbà wòlíì olè yẹn náà ṣe rántí. Gbogbo wọn distract mi, wọ́n ń bú mi lọ́tùn lósì. Did you see me listening to them? No, I focused on ẹni tí mò ń pè lólè. Let them rant for all I care. Ariwo ọjà ni. Mouth na servant o. You can send your mouth to anywhere o. Exactly, olórí. I will never be distracted. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, ṣé gbogbo yín rántí pé mo sọ pé kẹ́ má dáwó ń jọ yẹn, mo cast wọn, mo sọ pé ó lè ní wọn, ṣe rántí? Now, wọ́n wá wò pé kí náà tún máa ṣe. Ṣe rí ìyá Mohbad tó ń gbé ẹrù ńbẹ̀ yẹn, bàbá ńlá acting ni. Ẹni tó rí wọn lánàá ló wá sọ fún mi tí mo ti kà fún yín. Ó lóun wà ń bẹ̀ pé ọ̀kan record lóòótọ́, wọ́n dẹ̀ ń bá sọ̀rọ̀ pé ṣó ti ṣe tán. Ṣó ti yé yín? Wọ́n bá sọ̀rọ̀ pé ṣó ti ṣe tán. Ẹ̀rí pé wà tí ìyá Mohbad, she was walking into that person. Ẹni yẹn sáré cut camera. Èmi náà dẹ̀ padà lọ́mọ lọ́wọ́ lóòótọ́. Ó lóun wà ń bẹ́ẹ̀, ó ní wọ́n ń bára wọn sọ̀rọ̀. Ó ní òun kọ̀ wò pé ìyá Mohbad lòun dámọ̀. Ó lóun ò kí o. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò kí o. Ó lóun ò kí o. Ó lóun kọ̀ wò pé, ó ní but òun ò mọ̀ bí àdúrà àbí ọmọ ìbùkún làwọn people yẹn until ìgbà tó wá sọ lórí internet. Ó ní but òun fi kò ṣe bóun mo kà fún yẹn. Ó lóun fi kòrókòró àìsí òun rí ìyá Mohbad tó dẹ̀ ń bẹ́ẹ̀ tó ń record sọ̀rọ̀. Now wọ́n wá gbé síta. Wọ́n wá sọ pé èmi náà ó mú mi omi ní parọ́ o, because èmi ní human feeling. Ìgbà tó gbé kíní ẹ̀ síta lánàá, I was devastated. Ọ̀rẹ́ mi tó send ẹ̀ sí mi gan, ó lóun ó ń sọ fún mi pé òun mọ̀ pé ká ní ẹ mọ account ìyá Mohbad ni BJ, mo mọ̀ pé ó máa fowó síbẹ̀. Mo ní báwo ló ṣe mọ̀? Mo ní mo feel touched. Mo ní bó ṣe ń ṣe mí gan, ó dàbí kí n pè òun àti bàbá, kí n bẹ̀ wọ́n kàn jọ kọ́ faramọ́ wọn mọ́ra láti wá justice. I was touched. I was really down at work yesterday. Ṣóyẹ yín? Picture yẹn dùn mí gan until nǹkan tó wá bring ara mi sókè, until when that lady inbox me. Mo tiẹ̀ mọ̀ bí ọkùnrin àbóbìnrin because kò lójú, faceless profile ni. Until tó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó ní Sango Ọ̀tà ni ìyá Mohbad ń gbé ń sìn. Sango Ọ̀tà, sorry, Ọ̀tà, yes, òun náà ní Sango Ọ̀tà. Ọ̀tà. Ṣé ń gbọ́ mi? Now, ẹ wá mọ̀ bí tí mo ti wá mọ̀ pé exactly why tí àdúrà ò ṣe gbé ẹrù yẹn.
Wọ́n wá ní kókó pálí noodles, kókó gbogbo ẹ̀. Ọlọ́run ò ní fire fún yín. Ẹ̀yin olórí burúkú, ọmọ àlè játijàti tẹ́ ń support ìwà àbàjẹ́ ní society. Ọlọ́run ò ní fire fún yín. Náà ẹ jẹ́ kí wọ́n tún gbé yín débẹ̀. Ibi tẹ́tí máa ń rọ̀ mọ́ pé o lè máa láwọn èèyàn. Ẹ jẹ́ kí n tún kà kọ́kọ́ fún yín. Àná lè ló lè máa jẹ́sẹ̀. Ẹlẹ́dẹ̀ ẹ̀gàn, gbogbo wa la mọ̀ antecedent ẹ̀ lórí social media. Àbẹ́ ìrántí? Ẹ dúró, mo fẹ́ kà kọ́kọ́ fún yín náà ni o. Mo ń bọ̀, ẹ ṣáà hold on, ẹ má bínú o, ẹ má bínú sí mi. Mo fẹ́ kà kọ́kọ́ fún yín ni. Now mo tún ẹ má wò ó, ẹ ní sùúrù o. Ẹsẹ̀ mi òfófó ò ní pa mí. Mo fẹ́ kà kọ́kọ́ fún yín ni. Kí ló tún ṣe lè tó hangi? Èṣù mà ti jẹ̀bi kẹ. You will learn. You will learn the hard way. Yeah, mo tiẹ̀ tí celebrate pàdí mi. Ẹni sùúrù, ṣẹgbọ́. Kíní yìí ó hang. Mo fẹ́ ka nǹkan kan fún yín náà ni. Ẹ jẹ́ kí n sáré refresh ẹ̀, mọ́ bọ̀. Ẹ jẹ́ n restart. Now, ibi tẹ̀tí wọ́n mọ̀ pé olè ni wọ́n. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí olè. Gbogbo yín lẹ mọ̀ antecedent ẹ̀ bíi ká jalè alọ́kó lóhun kígbe ni. Ìgbà tó wá gbé fídíò yẹn síta, ó wá lọ screenshot nǹkan tó kọ sórí fídíò yẹn. Máa kà fún yín. Máa kà fún yín sí yo. Ẹni sùúrù, mo ń refresh phone yẹn lọ́wọ́. Máa kà fún yín, ṣẹgbọ́. Ẹni sùúrù. Mo wá ẹ wò tí bá ka kíní ẹ̀ fún yín, ẹ fẹ́ rẹ́rìn pa. Mo wá ní àbájọ, àbájọ. You know these people, they are evil. They are evil from the pit of hell. How dare you do that? Ìtorí àwọn èèyàn ò dáwó mọ́. Ṣe rántí pé Kàrímọ́ nínú message tó fi lẹ́nu inbox mi, ó sọ pé àwọn èèyàn ò dáwó mọ́. Gbogbo èyí tó ń sọ pé gbà tí Wùnmí ṣépè làwọn èèyàn ẹ̀pọ̀ ẹ̀, ẹ gbé síta kárí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú táyé ti kẹ̀yìn sí Wùnmí, ayé ti kẹ̀yìn sí ẹ̀. Àwọn tó ń support ẹ, àwọn tí ò lálùbáríkà, àwọn apọkọjáyé bíi tiẹ̀ ní Wùnmí. Until tó bá sọ nǹkan tó pa Mohbad, tó bá dẹ̀ sọ fún wa ẹni tó ní ọmọ, èmi mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Let heaven fall. Mohbad kọ́ ló lé ọmọ. Kọ́ mú ìbọn báyìí, kọ́ mú sí orí mi, màá máa sọ fún wọn pé ẹ pa mí tẹ́ bá máa pa mí sẹ́, Mohbad kọ́ ló lé ọmọ, because you have conducted a secret DNA. Èmi dẹ̀ gba mi ní result physically. Gbogbo bó ṣe lọ sọ́dọ̀ solicitor yẹn tó wá kó swab ẹ̀ ń bẹ̀ tó mú lọ hospital, everything back to back ni mo ti sọ lórí social media yìí, and the result came out negative. Wùnmí, Mohbad kọ́ ló lọ́mọ. I challenge you, be challenge Ìbàdàn. I challenge you. Ṣé o mọ̀ pé gbogbo ìgbà tó ti ń sọ̀rọ̀, o bọ́ síta sọ pé irọ́ lọ́pàá ọmọ ò ṣe DNA o? Ó wá ń sunkún asunkún rojọ́, ilé ló ń tú. Àpọ̀kọ̀jayé, àjẹ́, ìkà, olè, olè, òrógùn ológun dàyàdé. Òun nìyá ò ṣiṣẹ́ kó bógún lẹ̀, òun nìyá ò ṣiṣẹ́ kó bógún lẹ̀, òun nìyá ò ṣe bólógun ọmọ. Olórí burúkú ọmọ. Àwa wí tán, wọn náà ṣépè fọmọ ẹ̀. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Àbẹ́ ẹ fẹ́ kú síbi tẹ ẹ fẹ́ jèrè láyé yín ni? Ẹ lọ ṣépè fọmọ ẹ̀. How many months, how many days and nights ni olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí ló fi ń gbé ọ̀tá àwọn ọmọ tèmi ṣépè? Ṣé mo dá lóhùn? Wùnmí dẹ̀ máa pè síbẹ̀. Wùnmí náà máa bá wọn ṣẹ́ ìpè yẹn. Wùnmí tún wá ṣe show níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè ńláńlá. Ìjọ́ Friday ni mo ṣẹ̀ṣẹ̀ dá ìpè yẹn padà. Ìtorí kílé tó ṣe ń ṣépè fáwọn tó ń wá justice, olórí burúkú yín wá ń gbé kiri, wọ́n ń ṣépè fọmọ ọmọ Wùnmí. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣọmọ ju ọmọ lọ ni? Bọ́ ṣe bí ọmọ ọba akẹtán, bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe bí àwọn ọmọ tó kù ni. Ìtorí àwọn wá justice, ẹ wá ní ọmọ kan tó kẹtọ́ o, ọmọ ọba Lẹ́kì o, ọmọ ọba ẹlẹ́kẹ̀ puff puff, ọmọ ọba ẹlẹ́kẹ̀ egg roll. Ẹ wá sọ pé wọ́n ń ṣépè fún. Àbórí burúkú fẹ́ bá yín ni? Ibo lẹ́yìn wà? Ojoojúmọ́ olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ìtorí owó tó fẹ́ jí, owó tí Wùnmí sọ fún, ó ṣà ń ṣe gbogbo everything láti make me especially to keep quiet. Bó lórí burúkú ni ó ti gbàgbé ni. Ó sì wáyé pé orí street social media àti wà ń bẹ̀ tipẹ́. Nothing you can do to bring, you cannot do anything to stop me. Be a lemon. Let me just tell you the secret now. The more you come for me, the more I keep on talking. Ṣẹ́rí, coming for me yẹn, òun ló máa ń fún mi ní energy láti come out. The more you come for me, the more I keep talking. Because you have no guts, you have no effrontery to keep me short. I I myself keep quiet when I want to keep quiet. Ìyáláyà ìyá pọ̀nrípọ̀nrí ìyáláyà yín kan kò lè dá mi dúró. Let heaven fall until I'm satisfied with my justice. Nobody, mi tí rí ìyá, mi tí rí bàbá lákú bàbá yín ó lè ní kí n dákẹ́. Am I communicating? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ka message yẹn fún yín. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Mo ń bọ̀, máa lọ kà fún yín sìn. Yes. Ṣe rí ìgbà tó wá act fíìmù yẹn tán? Ah, yé, mo rántí ẹni tó gbé fún mi mọ́ o. Ṣó wà lọ́dọ̀ Valerie Pitt? Ẹ jẹ́ sáré lọ wọ́n bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ wọ̀dọ̀ aunty sister Valerie Pitt. Ẹ hold on o, please, please hold on. Ṣe gbọ́? Kí ló ń ṣe kíní yìí? Please hold on. Mo fẹ́ lọ ka nǹkan fún yín ní, ẹ ṣáà hold on please. Ọ̀rọ̀ yìí pọ̀ tí mo fẹ́ sọ o. Mi ní pẹ́ iṣẹ́ ń gbọ́. Mo ní mo fẹ́ lo 1 hour. Mo ń bọ̀, ẹ hold on. Yeah, mo ti rí wọn. Ẹ hold on, ṣe gbọ́? Ẹ ṣáà hold on fún mi. Ẹ hold on fún mi. Hey. Oh, update yẹn dànù. Mo rò bí sister Valerie update kìíní yẹn ni. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní update tí Ẹlẹ́dẹ̀ Ọlábànjí update, kẹ́ fún mi kí n kà fún yín. Ṣẹ́rí mi délì tán gbé fídíò yẹn. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí olè orí Facebook. Ó bá lọ screenshot. Ó lọ screenshot update yẹn. Ó wá ní ṣé gbogbo yín rí sí yìí o? Ṣé gbogbo yín rí sí yìí o? Ẹ̀yin tẹ́ sọ pé mo owó tán dá fún ya Mohbad. Ṣé gbọ́? Ó lẹ́yìn tẹ́ sọ pé wọ́n dáwó fún ya Mohbad, ipe mo kó fún. Ṣe rí pé nǹkan tó fẹ́ tànú ṣọ́ọ̀bù ẹ̀ ló lọ rà yẹn. Báwo ni Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ṣe mọ̀ pé nǹkan tí ya Mohbad fẹ́ tànú ṣọ́ọ̀bù ló lọ rà, tí ò bá ṣe pé wọ́n act ẹ̀? Ẹ jẹ́ kí n kà fún yín kẹ́ gbọ́. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí nìyí o, olè tó jẹ́ pé antecedent ẹ̀ bíi kó jalè, bíi kó lo jìbìtì, bíi kó lọ́ni lọ́wọ́ gbà ni. Ẹ jẹ́ kí n kà fún yín. Ó ní Mommy Mohbad and her children Adura and his siblings are in the video today in the market without her permission. Stop it, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí. They knew. Ìyá Mohbad knew all what you all are doing. It was a planned one. Ẹni kí ìyá yẹn lọ ṣe bẹ́ẹ̀ yẹn lọ́jà, kádùrà tẹ̀lé, so that àwọn èèyàn lè support ẹ̀. People will pity them. Now, ó sọ pé they are taking the video without her permission. Ṣe rí pé ọ̀rọ̀ tí mò ń sọ jọra wọn? Báwo ni Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ṣe mọ̀ pé without her permission ni? Ẹ máa gbọ́. To get few things. Ẹ máa gbọ́. She went to the market to get few things to start up her business. What business? Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró mbẹ̀ yẹn náà. Ṣèbí nígbà tí Mohbad kú, máa play video yẹn fún yín sìn. Ìyá Mohbad sọ pé Mohbad ti gba ṣọ́ọ̀bù mẹ́ta fóun. Ó ti ra freezer mẹ́ta. 5 million ti wà lọ́wọ́ Wùnmí tó máa fi tó ṣọ́ọ̀bù fóun. Ìyá Mohbad dẹ̀ sọ pé ìgbà tí Mohbad ti kú sìn, òun máa ní kó bá òun ta ṣọ́ọ̀bù yẹn. Wáì tí olè Ẹlẹ́dẹ̀ Ọlábànjí tó tún ṣe wá bọ́ta ń sìn tó sọ pé owó táwọn dá fún ó lọ fi ra few things. Who is fooling who? Am I communicating? Who is fooling who? Ìyá Mohbad gangan ló sọ, òṣè rántí. Ó sọ pé ìyá Mohbad sọ pé, ṣe rántí ìgbà tó rojọ́, màá bá yín play video yẹn. Breaking news. Ẹ bá mi send video yẹn tẹ́ bá rí. Breaking news. Ọ̀rẹ́ mi tó máa ń fún mi breaking news ni. Breaking news ni máa ń pè. Ṣé ń gbọ́ mi? Màá play video yẹn fún yín kẹ́ gbọ́. Ìgbà tó wà nínú ilé tó sọ pé Mohbad ti ra, ó ti gba ṣọ́ọ̀bù mẹ́ta fóun, wọ́n ti japọ̀. Ṣé ń gbọ́ mi? Ó ní ó ti ra freezer mẹ́ta fóun. Ó níjọ́ Monday tí Mohbad kú yẹn, ó ní ó ti kó 5 million fún Wùnmí, ₦5 million tó máa lọ fi equip shop. Ṣe rántí? Ó wá tún sọ statement ẹ̀kọ́ pé Wùnmí sọ pé mọ́mì, a lè lọ lẹ́ẹ̀kan o, ẹrù yẹn máa pọ̀ gan o, a máa lọ lẹ́ẹ̀mejì. Ibo ni 5 million yẹn wà? Ibo ni freezer mẹ́ta yẹn wà? Ibo ni ṣọ́ọ̀bù yẹn wà? Ìyá Mohbad wá padà sọ pé ṣọ́ọ̀bù yẹn ń kọ́ o.
Ìtorí Kòròdú ló wà o, òun ò dẹ̀ súnmọ́ Kòròdú o. Ipò òun máa ní kó tà á, òun ti ní kó bóun tà á, òun ti ní kó bóun tà àwọn freezer yẹn. Ẹ jọ, kí wá ló dé tí Ẹlẹ́dẹ̀ Ọlábànjí wá ń sọ fún wa ń sìn pé ìyá Mohbad lọ ra nǹkan kékeré tó máa fi bẹ̀rẹ̀ business? Wáyé nǹkan kékeré, ṣọ́ọ̀bù tọmọ ẹ gbà fún kọ́, 5 million tó kó fún mi kó fi rajà sínú ṣọ́ọ̀bù ìyá yẹn ń kọ́. Ìyá Mohbad lè ní tiẹ̀ lọ́wọ́ o, but abiyamọ ní gbogbo wa. Bó bá ṣe treat in-law ẹ, tó bójú obìnrin ló bí àbọ́kùnrin, bó ṣe máa treat ìwọ náà nìyẹn nígbà tó bá dàgbà, tọmọ ẹ fẹ́ lọ lé ọkọ àbí tọmọ ẹ wà nílé ìyàwó. Wọn ní ká ṣe dáadáa ìtorí ọjọ́ ọ̀la. Wùnmí, gbogbo ìyà tó fi ń jẹ àwọn ọmọ ẹ̀, bó jẹ́ pé hack ẹ̀ ní o, bẹ́ẹ̀ hack ẹ̀ ní o. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí jẹ́ kó yé wá ń sìn pé owó kékeré tóun bá ya Mohbad gbà, bó tẹ̀ jẹ́ pé yẹn ti jí gbogbo owó tó bá gbà, because mo mọ nǹkan tó mú ẹ tó fi fẹ́ fúnyàn lówó tó yẹ pàkáùntì ẹ ló mú sílẹ̀. Tí ò bá ń ṣe wèrè kejì tó cast ẹ lánàá báyìí, ò ní gbà account ya àná yẹn báyìí. Bó ṣe gbé fídíò yìí síta, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ó ti gbá account ya Mohbad síta, ó ní kó máa dáwó síbẹ̀. Nǹkan tó dẹ̀ fẹ́ achieve nìyẹn, nǹkan tó ṣe ní kí ya Mohbad lọ ṣe fídíò yìí nìyẹn. Ṣe ipá lọ́hùn ò lè fire fún gbogbo wọn? Àbájọ náà wọ́n sọ pé gbogbo owó tó ń bá dá sí inú account ẹ̀, ọ̀nà òun ló ń ná. Abẹ́ẹ̀gẹ̀tẹ̀ ni gbogbo owó yẹn sẹ́ àti ṣọ́ọ̀bù ìbò lọ kó sí. Breaking news, ẹ bá ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní Ìyá Mohbad went to the market to start up. She went to buy few few things to start up her business. Thanks to everyone who be. Ẹ máa gbọ́ Ẹlẹ́dẹ̀ Ọlábànjí o. Ṣé kò ṣe Ẹlẹ́dẹ̀ Ọlábànjí gan ló act fíìmù yìí? Ẹ máa gbọ́ o. Because of nǹkan tí wèrè kejì ẹ sọ wípé olè ní gbogbo owó tó ń dà, òun ló ná. Ẹ wá wo nǹkan tó sọ bí. Ó ní, ẹ máa gbọ́, ó ní, "Thanks to everyone who believe me and contributed into this woman's account." Inú account woman ìkọlọ́ dáwó sí. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, olè ní ẹ. Account ẹ lọ́kọ́kọ́ dáwó sí. Ìgbà tó cast ẹ ló ṣẹ̀ṣẹ̀ gbé account ìyá ìsílẹ̀ lánàá. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní at least, ṣẹ́tírí nǹkan tó ní kí ìyá Mohbad lọ ṣe yìí, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ó fẹ́ fi prove ṣàmọ̀. Ó sọ pé the other lady yẹn, ṣó ti eyín ọlọ́mọye yẹn, ó sọ pé ọlọ́mọye yẹn, ó sọ pé ó parọ́ mọ́ òun ni. So ó wá fẹ́ prove ọlọ́mọye yẹn wrong. Ṣó yé yín? Ẹ wo nǹkan tó sọ mí báyìí. Ó ní, "To everyone who believe in me and contributed into this woman's account, ẹ ṣé, mo dúpẹ́." Ẹ máa gbọ́ o. "At least this is a proof that I did not lie to the general public." Ṣé ń gbọ́? Ṣe ayé pé ó fẹ́ prove point ni? Ṣe ayé pé ọlọ́mọ yẹn sọ pé olè ní, pé 99% owó tó ń dá fún òun ló ná? Tèmi náà dẹ̀ gbà, mo agree, because ó ti jalè jalè lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé kan tí mo sọ yẹn? Kí ló dé tó fẹ́ fìyà Mohbad prove point tó wá ní kó lọ ṣe fídíò ẹ̀? Kí ló dé tó fẹ́ fìyà Mohbad prove point? Òun náà dẹ̀ ti sọ. Ó ní, "At least this is to prove to people that I did not lie to the general public," just because wọ́n kà sí ẹ̀ pé ó náwó jẹ. So kí ni mo fẹ́ fàyọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi disregard gbogbo nǹkan tó ń sọ yẹn. Ṣé ń gbọ́ mi? Irọ́ ni, olè ni wọ́n, wọ́n fẹ́ fi jalè ni. Ṣé ń gbọ́? Audio kan jáde, mi mọ̀ bí ẹ gbọ́ audio yẹn. Tí ẹ bá tí gbọ́ audio yẹn, màá play audio yẹn fún yín sí. Audio bàbá Mohbad tí olórí burúkú wèrè tó máa kún àtíkè pink, tó bá sọ pé òun kun àtíkè, wèrè tó ń sunkún tó sọ pé òun rẹ́rìn day and night, morning and evening. Tẹ́ bá ń wojú ẹ̀ báyìí, ó máa ń look ẹni tó ń sunkún ni. She is a sadist from the pit of hell. Ṣé ń gbọ́ mi? Ó wá lọ gbé fídíò kan síta lánàá. Ibẹ̀lẹ̀ tí mo mọ̀ pé Mohbad kan ló ní ọmọ ọwọ́ Wùnmí. Gbogbo wa à ń clamor fún DNA. Bàbá Mohbad gangan fẹ́ DNA. Ṣé wá rí nǹkan tó lọ gbé jáde lánàá yẹn? Màá play fún yín kẹ́ gbọ́. Wọ́n ti gbé káàkiri olórí burúkú insta blog. Nǹkan tẹ́ máa rí sí tó máa gbé nìyẹn. Wọ́n ti gbé káàkiri. Ṣé ń gbọ́ mi? Wọ́n sọ pé bàbá Mohbad sọ pé òun ò fẹ́ DNA. Ìgbà tí bàbá Mohbad ṣe ṣe interview yìí, olórí burúkú wèrè tó gbé wig tó dàbí helmet, ẹmọ helmet kẹ̀kẹ́, bí wig ṣe máa ń rí lórí ẹ̀ nìyẹn. Wig òun àtàkù, ó máa ń jọ helmet ni. Ẹmọ téèyàn bá fẹ́ wa ọ̀kadà tó bá dé helmet, bí wig ápú àti wig olórí burúkú tójú ẹ̀ dàbẹ́ tó kun tó kun tó kun Tó kun àtíkè pink. Ṣé ń gbọ́ mi? Ẹ mọ helmet, ẹ mọ tẹ́ bá dé helmet, bí wig wọ́n ṣe máa ń rí nìyẹn. Ẹ mọ wig tó jẹ́ fake wig tó ti dàbí kankan kan wá dé sórí, bí helmet ló ṣe máa ń rí. Now, ṣe rántí ìgbà tó ṣe kọ́kọ́ ṣe first video tó fi lọ bá bàbá pé òun fẹ́ fún bàbá ní girlfriend? Ìgbà yẹn ni fídíò yìí ló ti record fídíò yìí, but because wọ́n fẹ́ prove fún public pé bàbá Mohbad gangan ti sọ pé òun ò fẹ́ DNA. Bàbá Mohbad sọ́ngbà yẹn pé òun ò fẹ́ DNA just because ìjà gbogbo kíní yóò ti escalate ńgbà yẹn. Àbí kò yẹn? Bàbá òde sọ pé òun ò fẹ́ DNA. Bàbá sọ pé ó béèrè lọ́wọ́ bàbá, ṣe rántí? Ó sọ pé bàbá, ẹ jẹ́ kí n play fún yín, màá wá ṣàlàyé ìtókù, ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n play. Gbogbo yín rẹ́rìn, ẹ lọ wo wig ẹ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tí bá gbàdúrà fún tó bá tún lọ sọ́dọ̀ àwọn tó ń lọ sí ńkọ́?
Bọ̀ àwọn ọmọ yẹn ṣẹ́yìn doubt ọmọ yẹn pé kì í ṣe ọmọ yín lónìí?
No, mi ò doubt ẹ̀, bọ́ gbogbo Nàìjíríà wọ́n fi ń fàbùkù kàn wọ́n. Bí ìbá tẹ̀ wá wádìí tí bá lọ mọ́ni lórí, mò ń postpone ìjà wa ni. Kí àwọn postpone ìjà ẹ̀?
No, daddy, tó bá jẹ́ pé lóòótọ́, tó bá pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ń sin Ọlọ́run, tẹ̀dẹ̀ mọ̀ pé lóòótọ́ àdúrà ń gbà, kí ló tẹ́yìn ò fi ọ̀rọ̀ ọmọ yẹn pé àṣírí ọmọ yẹn máa tú sí ní lọ́wọ́ tó bá yá? Ẹ má kẹfẹ́ ọ̀rọ̀ díẹ̀ nílẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe.
Because bí mo ṣe ń wò lọ yẹn, bí mo ṣe ń wò lọ, wọn ò ní ṣe DNA fún yín o. Ìjọba ò ní bá yín ṣe.
Ṣe rí wèrè, wèrè tó jẹ́ pé inú yàrá kan ní toilet ẹ wà. Nàìjíríà ni mo ti máa ń rí self contain. Ìyẹn wèrè tó ń bá bàbá sọ̀rọ̀ ẹ̀. Nàìjíríà ni mo ti máa ń rí self contain. Mi rí self contain inú ilé ìlú òyìnbó rí. Inú yàrá yẹn ni toilet wà, ibẹ̀ ni dining table wà, ibẹ̀ ni bẹ́ẹ̀dì wà, ibẹ̀ ni pálọ̀ wà. Olórí burúkú yìí, olórí burúkú yìí ń gbé ké feeling funky. Ẹ wo bó ṣe rí, sadist from the pit of hell. Ó máa rẹ́rìn báyìí, ròbó ń ké ni. Tó bá rẹ́rìn, ẹ máa ròbó ń ké ni. Tí ò bá sọ̀rọ̀ Mohbad, ta ló mọ olórí burúkú gbogbo àwọn wèrè olóòórùn yìí? Abẹ́gbọ́n tó ń sọ, bàbá wọn ní fún yín DNA o. Olórí burúkú, ṣé wọ́n ti lọ ṣe DNA àwọn ọmọ tó kó dání? Olóṣì ọlọ́mọ yẹn of Dublin, ṣé o ti lọ ṣe DNA àwọn ọmọ tó kó dání? Olòṣì ẹlẹ́nu gúngùn bí ẹlẹ́nu gúngùn bí kẹ́tù tó fi ń ṣàlù àlá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìjọba ò ní bá yín ṣe.
Ẹ bàbá ni màá béèrè fún.
Daddy.
Torí ẹnu kù ú.
Daddy, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí, tíjọba ò bá ṣe DNA yẹn, number one, ìjọba ò ní ṣe DNA because nǹkan tó kan àwọn ni pé wọ́n fẹ́ rí justice for Mohbad. Wọn ò ní bá yín sọ̀rọ̀ DNA.
That is it.
Number two, according to the law, ẹ ẹ ní right láti béèrè DNA.
Ẹ ṣe ń gbọ́ wèrè oníbàbá ò ní right láti béèrè DNA. Ṣebí wọ́n ló ń bọ́ ọkọ tiẹ̀, ọkọ ẹ tó wà ní Dublin, ṣebí wọ́n ló ń bọ́ olórí burúkú tó wà ní self contained tó kọ́ ọmọ mẹ́jọ sínú ẹ̀. Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe ń yàgbẹ́ tí ìgbà ẹ̀yìn òun síra yín? Inú bẹ̀rẹ̀ náà ló ti máa dáná, inú bẹ̀rẹ̀ náà ló ti máa yàgbẹ́, inú bẹ̀rẹ̀ náà lẹ kí ló dé? Abájọ tí gbogbo yín dọ̀tí náà tẹ́ look dirty. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tó ń support Wùnmí, they are poverty stricken dirty lunatics. Ṣe báwo ni mo sọ pé mo rí ìyá Mohbad yẹn, ó wù mí kí n fún 100,000 lánàá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó tiẹ̀ lọ fi túnra ṣe. Òun ni olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí tí yẹn ṣẹ̀ṣẹ̀ sọ pé little money tóun fún ló lọ fi ra little things fún ṣọ̀bù ẹ̀. Wà láìtàláì kò ń ṣe tẹnu níbi tí àánú ìyá Mohbad ṣe mí dé lánàá. Ó dàbí kí n pè ní ká ní mo ní nọ́mbà ẹ̀, kó lọ gba ṣọ́ọ̀bù, kó sọ nǹkan tó máa fill inú ṣọ́ọ̀bù yẹn, kó jókòó, kó lọ máa kó dẹ̀ tún ara ẹ̀ ṣe. Ẹ̀yin ò lè ṣe é, elébi nìyẹn ní nǹkan kan. Wùnmí gan ló ń fìdí yín. Ṣèbí ọlọ́mọ yẹn yẹn sọ lánàá, ó lè fi Wùnmí cash out ní. Ṣèbí gbogbo alárígbà tọ́lọ́mọ yẹn yẹn tó lọ sílé ẹlẹ́dẹ̀ Ọlábànjí olóṣì, ó dàbí SpongeBob. Ṣèbí gbogbo alárígbà tó lọ́bẹ̀, owó ni Wùnmí lọ fún. Wùnmí fúnra rẹ̀ dẹ̀ sọ, ó lóun kàn fún wọn lówó, wọn ò gbóhùn wọn. Ó ní wọn ò gbóhùn wọn. Ó ní fídíò wọn ò lọ viral. Ó ní fídíò wọn ò lọ viral.
Àbí kò yẹ yín? Ẹ ṣẹ̀ṣẹ̀ ní kí ìyá Mohbad lọ ra pálí noodles, pálí ìṣáná, pálí kọ́ìlì. Ìyẹn ni she has something to put to start a business. Ọlọ́run má bà tèmi jẹ́. Bí iṣẹ́ wàyí mi fún yàn 10,000. Àwọn tó bá ń wò mí tí mo ti fún lówó dáadáa ni wọ́n sọ fún yín. Ó kéré jù 20,000 ni. 20,000 yẹn gan, ó dẹ̀ mí pé bí a mo fẹ́ fáwọn tó pọ̀ ni. Owó tí máa fún yàn, ipò mo fẹ́ fún yàn lówó Nàìjíríà bẹ̀rẹ̀ ní láti 50,000. Bí a mo kàn dẹ̀ fẹ́ dáṣẹ ni, ipò yẹn wọ́n fẹ́ lọ equip shop. Èèyàn kan ṣáà lóyìn send message sí mi. Ó fẹ́ gba shop, ó fẹ́ ra máa ṣe economy. Mo ní èlò ló máa cost tó ní 1 million. Mo ní má worry. Èmi àtàbúrò mi á fún ẹ. Ṣé mo pè yín kẹ́ bá mi dá sí? Mo pè yín. Ẹ wá ní ìyá Mohbad tẹ́tí ń gbowó fún láti joy. Ẹ̀yin olóṣì tacky, they look tacky, they look dirty, they look unkempt, they look rubbish. Every shade of ohun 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 nǹkan tó pè ní bin, dustbin. They are every shade of bin looking supporters. Àbẹ́ ẹ gbọ́ mi? Ẹ gbọ́ mi ni. Ẹ ń tajọ ṣiṣẹ́ lánàá, àtọ̀rẹ́ mi tó pè mí. Mo ní ah, àní mo lè ṣiṣẹ́. For like 20 minutes I was down. Ẹ ń tajọ ṣiṣẹ́ kan sọ pé BJ, mo mọ̀ ẹ́ dáadáa. I know. Mo ní kíní ń dùn mí ṣá. Níbi tí mo sọ̀rọ̀ yẹn dé, breaking news, ọ̀rẹ́ mi tó send kíní ẹ̀ sí mi á sọ fún yín. Mo ní ibi tí tó dùn mí dé, mo ló dẹ̀ ṣe bíbí pé kí n bọ́, màá dẹ̀ bọ́ta lọ́la tí n bá ṣe show, màá bẹ̀ ya Mohbad, mo ò dẹ̀ ní bu mọ́. Until ìgbà tọmọ yẹn inbox mi tó tú àṣírí wọn fún mi. Àbí dẹ̀ ṣe sọ̀rọ̀ lọ́sàn-án, mo ò ní búya Mohbad mọ́. Òun náà wà vulnerable ni. Màá wá play video tí mo fi ní búya Mohbad mọ́, màá play ẹ̀ fún yín lọ́sàn-án. Ẹ̀yin olórí burúkú tẹ wá ń fi ìyá yìí àti Wùmí tẹ fi ń pawó. Ẹ wá lè kàn tí ẹ fún ní 500,000 ipe kó lọ ra nǹkan sọ́jà. Ẹ wá fún ní ẹlẹ́dẹ̀ Ọlábànjẹ́ olórí burúkú. Mo ṣe pé bíi 20,000 ló fún ya yẹn, ó ti kó gbogbo owó tó kù jẹ. Ìyá wa lọ ra pálí noodles, pálí noodles tẹ́mi fi ń ṣètọrẹ àánú ń bí. Ìyá wa ra pálí noodles ẹyọ kan, ó ra pálí kọ́ìlì kan, ó ra pákẹ́tì ṣáná kan, ó ra pálí káfúrà kan. Iṣẹ́ ẹ máa bá ṣe mu, ẹ máa bá ṣe mulẹ̀, ẹ máa bá ṣe mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu o. Ẹ̀yin Wùnmí supporter, Wùnmí àní gbogbo owó tó fún yín kọ́. Ìyábọ̀ àti Tonto Dikeh, how market failed dirty Ashana actresses. How market. Very Dark Man is out. He shock you? He shock you àbí no shock you? Orí yín burú, ẹ̀yin olórí burúkú méjì, ẹ̀yin táyé ń ṣépè fún. Ẹ lọ gbé Dark Man. Mo dẹ̀ láìkí bọ̀bọ̀ yẹn. Ó tún bọ́ sínú mọ́tò, ó tún fi wọ́n kọrin yámayàmá. Dark Man, Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀, kò ń ṣèyàn. Look at the love. Very Dark Man, look at the love. I am proud to call you, I'm proud to support you. I will say it anywhere because you are doing a good job. The fact that black man, Very Dark Man, ń tú àṣírí wọn. Àwọn olóṣì, ẹ máa ṣẹ̀ sígbẹ̀yìn Nàìjíríà yẹn, ẹ kọ déètì ẹni sílẹ̀. Àwọn olórí burúkú. Mo ń béèrè lọ́wọ́ yín ní sẹ́, owó tó dá sí GoFundMe, ibo ló wà? Tí ìyá Mohbad fi wá lọ́ra pálí noodles kan, pálí káfúrà kan, pálí ìṣáná kan, pálí kọ́ìlì kan. Tó wá jẹ́ pé yẹn ló fẹ́ lọ tà. Ẹ bá mi wá nọ́mbà ìyá Mohbad. Mo fẹ́ fún ní 200,000. Ẹ bá mi wá nọ́mbà ìyá Mohbad. Ah ah. Ẹ lè imagine. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Daddy, daddy, that's the truth. Mi ní tàn yín. Daddy, mi ò ní tàn yín. According to the law, only Mohbad nìkan ló lè béèrè on health, nobody else. According to the law, àfi tí Wùnmí bá decide láti fẹ́ ṣe. Tí ò bá decide, daddy, only Mohbad. Ṣé rí Mohbad gan tó bá wà láyé, tó bá béèrè DNA, Ó máa lọ sí kóòtù ni, kóòtù ló máa wá sọ.
Ṣé ń gbé lórí burúkú, olórí burúkú tó yẹ pa dúró ló lọ jẹ ní Dublin tí ò mọ nǹkan tó ń jẹ́ lọ. Ẹ wo tó ń quote law fún ah ikú màbọ́lá jẹ́ o. Ẹ wo bó ṣe ń quote law fún bàbá. Now her voice irritates me. I don't, you will see that I don't talk about her. Her voice irritates me. Ṣé ń gbọ́? So nǹkan tí mo kàn fẹ́ fàyọ ni pé voice tó gbé jáde tí gbogbo wọn ń gbé kiri yẹn, ẹ jọ̀ọ́ share fídíò yìí. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó kọ́ tí ta kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad ni wọ́n ti ṣe fídíò yìí. It was not yesterday. Ṣàmìpọ̀ sọ pé bàbá já sí orí platform wọn? Ṣóyè yín? Ṣe rántí níjẹta bàbá ò sọ gbogbo kíní bẹ́ẹ̀? Old video. Ẹ̀yin olórí burúkú tẹ gbé fídíò yìí, audio yìí síta, mo challenge yín. Nǹkan tí bàbá sọ lórí fídíò yín níjọ́ tó wá tó bọ́ sórí chat yẹn, ẹ bọ́ síta kẹ́ gbé síta. Mo challenge yín pé kẹ́ gbé síta. Ẹ lè gbé síta. Ẹ rí pọ́n sáré kọ̀ tí ẹ̀gbà tí bàbá fẹ́ máa sọ̀rọ̀ lọ. Wọ́n kọ̀ tí ẹ, wọ́n kọ̀ tí ẹ ní because nǹkan tó fẹ́ kẹ́ ká gbọ́, fídíò yóò dẹ́ ń ṣe recent video. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó fẹ́ yẹ ká gbọ́ lọ́sọ síta. Wọ́n gbé síta. Ṣẹ́mọ̀ ìtòrí gbogbo wọ́n ti rí pé gbogbo ayé sìn wọ́n ti kẹ̀yìn sí Wùnmí pé kó lọ ṣe DNA. Wọ́n wá lọ gbé old video síta wípé bàbá ti sọ lánàá pé ó ní ọmọ òun ni Liam, wípé kò dẹ̀ lè ṣe DNA. This is an old video. Please go and send it to Linda. This video Linda is posting was when Mohbad died. I think it's a month after Mohbad died. And nobody was really talking about DNA then. Am I communicating? So this video, they share to Instablog, they share to Linda Ikeji. It is an old freaking video. Olórí burúkú. Wèrè tó ń sunkún tó bá lóhùn rẹ́rìn. All her life, she's a sadist. Ẹ mọ̀ kan sọ pé èèyàn ní smiling face, smile for the camera. Àbájọ náà tí ò níṣẹ́. Ó jobless, èèyàn gbọ́dọ̀ má máa sign for camera. Justice Ika, I'm clicking invite, but it's not, I can't click it, oh, it's not coming up. Okay. 1 minute. Oh, to click. So what should I do now? 1 minute. Okay, Justice Ika, you are there now. 1 minute. Okay. Yeah. Justice Ika. Yeah, oh yes. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín, Justice Ika. Ṣé gbogbo yín ṣóyè yín? Ṣé nǹkan tí mo sọ yín? So, because wọ́n ti rí pé the world are against me now. They want her to do DNA. Bí olórí burúkú yìí, bó ṣe lọ gbé old video wá nìyẹn. Níbi tí bàbá ti sọ pé ọmọ àwọn ni Liam, wípé àwọn ìlú ló fẹ́ DNA. This is not a recent audio. Please disregard it. It is a video. Ìgbà tó lọ bá bàbá pé ṣé bàbá fẹ́ girlfriend, ṣe rántí tó fi record bàbá wọn yẹn? That is that video. This is not a current video. They just want to use this video to rubbish Baba because Baba is insisting now that he wants DNA and the world wants DNA. That was why this lunatic called tó gbé wig sórí bí helmet, wig yẹn dàbí helmet lórí ẹ̀. Ta ló wo Home Alone? Ẹ bá mi confirm tẹ́ bá ti wo Home Alone rí. Old video ni, ó ti pẹ́, eré ìlú òyìnbó ni o, Home Alone. Ṣé wọ́n sì gbà táwọn àwọn ọmọ yẹn wà nílé nígbà Christmas tó lọ fọwọ́ kan electric tó fi shock wọn báyìí? No, kò ń ṣàwọn ọmọ yẹn. Ṣàmì pé bàtà àwọn ọmọ Home Alone méjì yẹn tó wà nulẹ̀ táwọn parents wọn ti travel, ṣe rántí? Ẹ mọ àwọn intruder méjì kan tó lọ sẹ́nu ọ̀nà wọn tí àyà àwọn ọmọ yẹn fi ń já, ṣe rántí? Ẹ máa tán bọ̀ tẹ́ bá rántí. Ṣe rántí? Àwọn ọmọ yẹn ti ń rí wọn nulẹ̀, wọ́n ti ń rí òjijì wọn. Àwọn ọmọ yẹn ṣà ń dẹ wọn, wọ́n ń dẹ wọn. Ṣe rántí? Ìgbà tó wá lọ sí ẹnu ọ̀nà àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ti lọ, wọ́n ti lọ tap wáyà, wọ́n ti fi wáyà sílẹ̀, wọ́n ti fi gbogbo ẹ̀ sílẹ̀. Bó ṣe fọwọ́ kan lẹ̀kùn báyìí, ṣe rántí? Wọ́n kàn gan ni irun wọn wá lọ sókè. Bí wọ́n ṣe lọ sókè tó ṣe look like a monster yẹn, bí wèrè tó máa tí ò láyọ̀ látàrọ̀ dàrẹ́, bó ṣe máa ń look nìyẹn.
Mrs. Dogfire, ẹ ti gẹ́ ẹ̀ tiẹ̀. Ṣé gbogbo yín ti rántí? Mo kàn gbé yín débẹ̀ yẹn ni o. Ẹ mọ̀ pé mo máa ń fèèyàn wéyàn ni. Wèrè á wá ṣe mú bíi ti tàtàṣé. Á jókòó ibẹ̀ ló ti máa sọ aṣọ parẹ́. Á tutọ́ parẹ́. Olórí burúkú ǹgbẹ́kẹ̀ feeling funky. Ẹ ti rántí? Ìgbà tí àwọn àlejò yẹn tán lọ fọwọ́ kan ilẹ̀kùn. Ẹ lọ tún wò, ẹ Google Home Alone kẹ́ lọ tún wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò rí. Mo máa ní memory gan. Ẹ rántí tán lọ sẹ́nu ọ̀dọ̀ tán lọ fọwọ́ kan ilẹ̀kùn yẹn báyìí. Irun wọn lọ sókè náà ní irun yẹn bá lọ, irun yẹn bá ṣú sókè. Èmi náà mọ̀ pé mo lè rọrùn wọ̀, mo ò ní lọ lọ́sàn-án, alẹ́ ni màá lọ, ẹ má wọ̀ rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé nǹkan tí mo sọ yìí? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé ń gbọ́? Ìtorí bàbá sọ pé òun fẹ́ DNA, wọ́n wá lọ gbé old video síta. Ṣé ń gbọ́? That is that. Mo tún wá fẹ́ mú nǹkan kan fún yín lọ́sàn-án yìí. Mo ń bọ̀. Mo fẹ́ pe èèyàn kan wọlé. Mo ń bọ̀. Exactly. Ẹ wò gbà tá à ń support ẹ̀yin team baba Mohbad àti team Justice for Mohbad. Kudos to you. I celebrate you all. I give it to you all. Thank you for all your submission. Thank you for all you do for Baba Mohbad àti Mohbad níbi tó wà kójú má bàa tì í. Ṣé ẹ jẹ́ ká compare and contrast? Ẹ wò gbà tí a bẹ̀rẹ̀ sí ní support Baba Mohbad. Within one week, àyípadà rere dé bàbá Mohbad ni. Wọ́n ra mọ́tò fún bàbá Mohbad. Bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní wọ designer, ó ń ṣèǹjẹ aṣọ. Bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní lo sunshade. Ṣé nǹkan tí mo sọ yẹn? Bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní wọ sunshade. Bàbá Mohbad pààrọ̀ aṣọ. Bàbá Mohbad, I look after ẹ̀. Ó ṣòpá wa team justice. A kì í ṣọlẹ̀. We are blessed beyond measures. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Gbogbo yín pátápátá, ẹ pàtẹ́wọ́ fúnra yín. It shows that we are blessed beyond measure. Bàbá bẹ̀rẹ̀ sí ní fresh. Ẹ wò ya Mohbad. Kàkà kó sọ̀ lára ya Mohbad, ìyà ló fi ń jẹ ìyà oníyà. Ìyà ló fi ń jẹ ìyà oníyà. Ìbá owó tó tún gbà fún. Ẹlẹ́jẹ̀ Ọlábánjí tún lu jìbìtì. Ó lọ ra pálí nódùsù kan. Ó lọ ra pálí ìṣáná kan. Ó lọ ra pálí kọ́ìlì kan. Wọ́n wá ní kó máa gbèrú kan máa ya fọ́tò. Ó wá ní, I want to prove to people that wọ́n donate fún. Gbogbo ẹ̀yin supporter bàbá Mohbad worldwide, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín. Ṣe rí pé ó sọ pé àtọ́tilétọ̀ làwa. We are made. Àjẹun kánú. Àwọn eléyìí ò jẹun kánú. Kàkà bàbá ó tún fún bàbá ń gate. Gate yẹn is almost ₦1 million. Yes. Mọ́mì tó ń support mi ló pè mí. Ipe torí àáfàá olórí burúkú tó lọ ń bu yẹ̀pẹ̀ nínú compound tó fẹ́ sí Mohbad sí náà ṣe ní kán ṣe gate. Wọ́n dẹ̀ ní kí bàbá lọ pick nǹkan tó fẹ́ kó ṣe gbogbo ẹ̀. Gate tẹ́ ń wò yẹn almost 1 million ni. Tí bàbá Mohbad, tí Wùnmí ẹ ṣèbó lórí burúkú ni Wùnmí tẹ̀ ń support náà. Arẹbí pani òbò nìkan o. Ẹbẹ́ mi bèrè pé kí ni Wùnmí offer ní gbogbo relationship ẹ̀ tó fi wà pẹ̀lú Mohbad? Òbò ló offer. Wọ́n ní, "What do you want to bring to the table?" Oh, Wùnmí sọ pé, "I can bring òbò to the table. I can bring òbò kanjida to the table. I can wrap igbó to the table. What do I have got to put to the table?" Wùnmí ò rí nǹkan kan kó wá sórí table, òbò ló gbé wá síbẹ̀. Kàrímọ́ olórí burúkú onípọ̀nmọ́ ẹlẹ́nu jẹ́bẹ́jẹ́bẹ́ aṣièrè ọkọ ẹ ṣe bá mọ nǹkan tó sọ. Kí ló lọ́dún kó lè kó fún Kàrímọ́? Ó sọ pọ́kọ ẹ. Kàrímọ́, kí ló sọ? Ó sọ pọ́kọ ẹ. Ó sọ pé kò mọ́kódó. Àbó sọ bẹ́ẹ̀? Ẹni tó lọ dólè kò ṣó sọ fún. Tẹ bá rókó ọkọ Kàrímọ́. Èèyàn gbọ́dọ̀ ní kúbẹ̀ yẹn náà kó lóko. Ẹ ti rọ́kọ Kàrímọ́. Ṣé ti rọ́kọ ẹ̀rí ṣá? Ṣé ẹ̀yin tẹ́ lọ nursery school, ẹ bá náwó sókè. Ṣé mọ̀ Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. Ṣé rántí? Ẹ mọ̀ àwọn tí kù wọn máa ń dàbí kùkù àṣọkọ̀. Obìnrin ni mo mọ̀ pé ó máa ń ní fibroid. Ọkọ Kàrímọ́, fibroid tó jẹ́ kí Kàrímọ́ ní ọkọ ẹ̀ ló ní fibroid. Abájọ náà Ìgbà tó wá sọ̀rọ̀ fún mi nínú inbox, ó ṣà ń pọ̀kọ ẹ̀ lé, olórí burúkú ń pọ̀kọ ẹ̀ lé. Ọkọ Kàrímọ́ da gan, wọn fẹ́ kó fẹ́ ni táwọn á ń jealous ọkọ Kàrímọ́ ni. As a matter of fact, ó fẹ́ dó ọkọ Kàrímọ́ ń gbà kan. Ọkọ Kàrímọ́ ó máa ń pọ̀kọ ẹ̀ lé gan. Máa lọ screenshot ibi tó ti pọ̀kọ ẹ̀ lé, máa gbé sórí Facebook, kẹ́mọ̀ pé mo parọ́, kẹ́mọ̀ pé mo parọ́. Gbogbo obìnrin, ẹ bá ẹjọ ẹ jẹ́ pé pa mi ó kàwé dáadáa. Ìlú yìí ló ti kàwé, ó dẹ̀ tún gbogbo nǹkan ní pa mi kà. Mo sọ fún yín pé yàn pé ń Park View, ẹ wá sọ pé kò kàwé. Ẹ jẹ́ pé pa mi kó bá mi wo àwọn tó máa ń ní fibroid, fibroid tó jẹ́ kí Kàrímọ́ ní ọkọ lónìí. Wèrè wá faṣọ, ó faṣọ ìṣẹ́gì ṣe cotton. Wèrè faṣọ ìṣẹ́gì ṣe cotton. Ẹ máa ṣọ tó máa fi ń ṣẹ́ ògì, ẹ máa ń rẹ̀wòye ológì. Wèrè wá faṣọ sẹ́, ó faṣọ cotton, ó fi ṣẹ́ ògì. Kàrímọ́, ìgbà wo lọ́kọ ẹ máa lọ ṣe operation? Kàrímọ́, ìgbà wo lọ́kọ ẹ máa lọ ṣe operation fibroid tó wà nínú ẹ̀? Olórí burúkú jàtijàti onípọ̀mọ́. Ẹ wo bó ṣe ń làágùn jọ yẹn. Báwo lèèyàn ṣe máa fọ attachment lẹ́ẹ̀bá hùn? Kí ló dé tó jẹ́ pé ìṣẹ́ ló hùn ní gbogbo àwọn ará gbogbo àwọn pípù yìí náà? Kí ló dé náà? Ẹ nǹkan tó sọ nìyẹn. Ẹ pé bí Mohbad ṣe kú, second day ni wèrè travel lọ sẹ́kọ̀ọ́. Ó dìdí sọ ni, ó dá gidi ni wèrè tí ó ti ó ní gbogbo drink àwọn ọmọ. Irọ́ ni òta ló ṣe léyìí. Ah, ẹ̀yin tí Facebook ẹ̀ mí sí o, wọ́n ti bá mi gbé ṣé yàrá TikTok ń rí ṣe rí pé mo parọ́? Ẹ wò ah, ohun justice kà one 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 $200 for you. Wọ́n ti bá mi gbé fọ́tò ọkọ̀ Kàrímọ́ tọkọ. Ẹ wo bọ́ ọkọ̀ Kàrímọ́ ṣe rí. Ó dàbí àwọn ọmọ tó máa ń ní kó aṣọ́kọ̀. Ẹ wo rí ẹ̀. Ó jẹ́ kí n rántí bàbá kan báyìí ní àdúgbò wa ń gbà yẹn. Ẹ wo, kò lọ́rùn. Ẹ wo bó ṣe ń kìsì, ó gé. Ẹ wo báwọn méjèèjì ṣe rí, wọ́n máa máa rùn mí rẹ́ni tó Amẹ́ríkà ló gbà nù Kàrímọ́ kọjá. Wọ́n ti gbé. Ẹ wo Kàrímọ́, ẹ wo bó ṣe rí. Ah, ikú mà bọ́lá jẹ́ o. Ikú Mohbad ló jẹ́ kí gbogbo ilé ìṣẹ̀lẹ̀ sí wa báyìí. Ẹ wo bó ṣe rí. Ẹ wo lípì ẹ̀, òun náà kún lipstick. Olórí burúkú wèrè mú lipstick, ó fi ṣe eyeshadow pink pink, ó ṣe colour colour combo, colour combo. Òbúkọ́ ní òun dé. Ẹ wọkọ ẹ̀. Ha, very dirty, poverty striking family. Àwọn olóṣì. Kọ́kọ́ sọ fọ́kọ ẹ kó lọ ṣe fibroid ikùn ẹ̀ kí n tó dá yín lò. Kàrímọ́ ní ṣé Mexico ló ń gbé ni? Èwo nu yín ló ń gbé Mexico? Ṣáwọn elébi ló ń gbé Mexico ni? Àní ìgbà tó yá, máa kọ́kọ́ wò pé mi ì lè fi wọ̀nyí orí TikTok lẹ́nìkan gbé sínsìn. Ọ̀rọ̀ Kàrímọ́ kọ́ mo fẹ́ sọ lọ́sàn-án. Ẹ jẹ́ kí n máa sọ nǹkan tí mò ń sọ lọ. Ibo ni mo bọ́rọ̀ dé? Ọ̀rọ̀ bàbá Mohbad la sọ tán. Mo fẹ́ pe ẹ rí i pé gbogbo wọn ń sunkún kiri. Bàbá ló fresh, ó lè ní bàbá, ó lè ní bàbá, ara ń ta wọn ni. Àwọn ò produce nǹkan tó dáa. Bùkátà lọ jẹ́ sí Wùnmí. Pàdé lọ fi fún wọn lówó ti sún Wùnmí. Wọ́n ti jẹ́run jẹ́run. Ṣèbẹ́ gbọ́tọ́ lọ́mọ yẹn sọ. Wọ́n ti jẹ́run jẹ́run. Kọ́lọ̀ ṣàánú wa ni. Mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ̀hẹ́n. Mo dẹ̀ tún gbọ́ pé many people sọ pé kí ló dé tí bàbá ṣe pé bí náà ti question kìíní yẹn. Mo ní kí ló dé tí bàbá ṣe ń mú ọmọ kékeré lọ sí orí òkè. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín bẹ́ẹ̀. Wunmi is a very smart girl. Ó kára, ó smart níbi ká dóko, ó smart níbi ká cross fuck, ó smart níbi ká gbé ọmọ bà fọ́ṣun. Ẹ jẹ́ analyse ibẹ̀ yẹn fún yín. Ìgbà tí Wunmi ń date Mohbad, ṣé ń gbọ́? This is a very sensitive chat now. Yeah? Justice, ẹ bá mi gbé kinní yẹn padà kó show background yẹn. Kinní yẹn dúdú, so mo rí comment àwọn èèyàn. Justice, tẹ́ bá ń gbọ́ mi. Okay, God bless you, my brother.
Ṣé ń gbọ́ mi? Now mo fẹ́ ṣe yànnàyànnà ọ̀rọ̀ yẹn fún yín. Ṣe é pé mi náà sọ pé kí ló tí bàbá mú ọmọ kékeré lọ sí orí òkè? Ṣé ń gbọ́ mi? Wùnmí àti Mohbad, ìgbà tó ń date, màá wá màá confirm month and date, màá gbé padà wá fún yín probably ọ̀la, but mo kàn fẹ́ sáré sọ lẹ́ni. Ìgbà tí Wùnmí àti Mohbad ń date, ṣé ń gbọ́? Òun àti Mohbad wá jàǹgbà kan. Wùnmí left the house for 2 months. Ṣé ń gbọ́? Wùnmí left the house for 2 months. Bí Wùnmí ṣe padà wá, àṣé Wùnmí ti gbé oyún wá sílé. Bàbá ò mọ̀. Wọ́n bá wọn parí ìjà yẹn. Ó padà wá lóòótọ́ sínú ilé yẹn after 2 months. Ó ti gbé oyún àlè wá sílé. Bàbá ò mọ̀. Ó wá lọ ń sunkún bá bàbá pé òun ti ready láti fẹ́ ọmọ wọn sìn. Ìfẹ́ tí bàbá dẹ̀ ní sí ọmọ ẹ̀ tó jẹ́ Mohbad, ó ní òkan lè wà ní sisi because of nǹkan tí Mohbad ti ń sọ fún bàbá ẹ̀ pé ọmọ yìí, bàbá, oníranù ni. Ẹ jẹ́ ká sọ tòótọ́, gbogbo abiyamọ náà ló fẹ́ kọ́mọ àwọn kó marry, kó lọ́mọ ọmọ. Ṣé ń gbọ́ mi? Then with the thing pé Mohbad tún ti ń ṣe rere, ṣé mọ̀, gbogbo abiyamọ ló máa sọ pé àwọn ò ní fẹ́ kọ́mọ àwọn máa sùn, kó máa bá different people sùn kiri, because kéèyàn má lọ bá obìnrin mi sùn tó máa ba ayé èèyàn jẹ́. Ṣé ń gbọ́? Náà ẹ jẹ́ kí n máa sọ lọ. Ìgbà tí Wùnmí padà wá, Wùnmí sọ fún bàbá pé òun ti ready láti dúró tọmọ wọn, ipò òun ti ready láti fẹ́ ọmọ wọn. Àṣé olórí burúkú ti gbé oyún.